Wọ́n ní òwò mo bá ní ti dá pàrọ̀ Akíntọ́lá ó lówó ọgbàjúmọ̀ láàrin ìlú agbọn màlúù ẹ̀ ọtọ́gùn.
Ó lè ké ni wọ́n ṣe. Ó tó tewúrẹ́ bá jí.
Mọ̀ pé tá a bá ti dọ́dọ̀ yín bàbá.
A máa rí sẹ́nu ilé.
Elédùn ọba wa sọ di.
Ọ̀rúnmìlà o! Irúnmọlẹ̀ o!
Àbí àgbà tí mo ti jáde.
Akíntọ́lá o, Akíntọ́lá
Èyí tá a rò jẹ́ pé kò tọ̀ sí wà ní ìrìn àjò tí mo fowó ọkọ̀ sí.
Sórí wọn tí ọlárí ò tí ì pé òjijì. Táwọn èèyàn gbé ọ ní ọlá di méjì.
Wọ́n ní òòṣà tá a bá ti ń sìn, tá a bá fi wọn mọ òòṣà òun ò ní pẹ́ parun.
Sórí àwọn tó fi sọ̀rọ̀ sí ọ. Bí tẹ́gẹ̀rẹ́ bá bọ́lẹ̀ yìí fọ́nká ni, ayé ọ̀tá yọ̀ fọ́nká ni. Wọ́n bá lọ́kadà tá a gbé fún ọ yìí. Bí táyà àti èyí tí ò ṣe bá ti wájú, ọ̀tá rí ó lè kò ní bá ọ. Sọmọ pé mi ẹrẹ́jú sọ̀rọ̀, ṣé bá mọ̀ pé òun ẹrẹ́jú sọ̀rọ̀, ọ̀rọ̀ bàtà làwọn ò ní ẹrẹ́jú sọ̀rọ̀.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí. Ìran kẹfà ló ti ń
Wọn bí ọjà kó lọ. Ọmọ bí okòwò
Ayọ̀ ni wá ní.
Àṣé ogun ti jà mí, àṣé kò ìṣogun èmi nìkan, ìyẹn ni bí òkú bẹ̀rẹ̀. Ọlọ́run Olódùmarè, kí ni kì í ṣe báyìí?
Àbíkẹ́.
Ṣé kí n kú ni? Àbí kí n sọ pé èní níyàwó?
Abala fẹ́ tiẹ̀, ó tún sáré láàrin abàní.
Tí mo bá ní kí n yá níyàwó nísìnyí. Ta ni ọkàn ṣòro
Tí mo gbénu létà ló gbé.
Ọlọ́run Olódùmarè, kí ni kì í ṣe báyìí Olúwa?